Ọ̀rọ̀ tí ń lọ nípa ọ̀rọ̀ ilé Salati.
Akramakumullah.
Ilé Salati sì ní a máa pé ilé kejì ni sínú ilé bàbá wa Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Táwa sì ń jọmọ bàbá Lágége, ẹni yòówù tí ń bá ń jẹ́ ọmọ bàbá Lágége tó sì kéwu Sheikh Adama, ẹ pé ṣé Adama kéwu ṣé Adama ló ké.
Hayyakumullah.
Tí wọ́n ń lùlù kílé Salati owó, àbí àbáwọn kan ń fẹ́ bí wó inú tiẹ̀ wá ń dùn sí kówó.
Subhanallah.
A sọ fún tọ̀hún wípé kì í sọ ọmọ kí wúre fún Sheikh Adam.
La ilaha illallah.
Àmọ́ bí inú ilé àti inú ilé tó bá wá di wípé a bá wá ń rí nǹkan kan tí ń dà gẹ́gẹ́ bí gbọ́n mi sí omi òtó àbí àṣírí ẹni gbọ́, ẹni ọba wa jẹ́ ọmọ kí wúre, kò sí ní tó kọjá kí wọ́n máa ṣàdúrà bóun ní nǹkan yóò ṣe níbàjẹ́.
Masha Allah. Akramakumullah.
Òun ló fà tó fi já sí pé àwa náà kọ́ra bó ṣe kẹ́lẹ́mẹ̀ ẹyọ kan, èèyàn náà gbọ́dọ̀ contribute síbẹ̀.
Bẹ́ẹ̀.
Kò ní já sí pé ńgbà tí orí bá dé nìkan lẹ́ẹ̀máa wípé ara wọn ni wá. Tó bá di pé nǹkan míì bá tún fẹ́ dé tó fẹ́ dàbí kíní, ohun tí wọn náà bá ní lágbára láti fi ṣe contribution síbẹ̀, ó ṣe contribute, ó contribute síbẹ̀. Contribution àtẹ̀mí síbẹ̀ lérí gbogbo ohun tí ń lọ ń bẹ̀ ni pé Maulana Nakibul Ashraf.
Akramakumullah. Adama Allahu hayatahu.
Ẹ̀yin lẹ́ni ọ̀rọ̀. Maulana Nakibul Ashraf.
Sirrul ajdad.
Sirrul ajdad wa sirru abihi.
Masha Allah.
Èèyàn lè jẹ́ sirrul ajdad, tí ó bá jẹ́ sirru abihi, ọ̀gbọ́, ó ṣe é ṣe kọ́mọ́rì ti àwọn àjìdádù lò.
Akramakumullah. Allahu akbar.
Àmọ́ lílò tí Nakibu ń lò yìí jẹ́ àmà wípé sirrul ajdad wa sirru abihi ni.
Masha Allah.
Báwo ló ṣe jẹ́ sirrul ajdad? Iṣẹ́ àfáǹdá tí wọ́n ṣe kalẹ̀ látijọ́ yìí, nàtíjà sí àfáǹdá rìsọ́ọ̀tì, gbogbo gbàlà àfáǹdá ń gba rìsọ́ọ̀tì sí, wọ́n tó ń gba rìsọ́ọ̀tì sí. Àmọ́ bàbá wa Nakibul Ashrafi tàná,
Rahimahullah.
àṣírí wọn òun náà ni Maulana Nakibul Ashrafi tòní. Ìlò àyè tí Nakibu ń lo àyè ni láti 20 ọdún ó di méjì, 20 ọdún di méjì báyìí, àbí sì ń lọ kẹta. Ó ti yé báwọn àtàmọ̀ pé 20 ọdún àti méjì ti kọjá. 20 ọdún àti méjì ọ̀hún, gbogbo ohun tí ń jẹ́ khilafa khalifa tó bá lo ọdún 10, tọrọjú lo ọdún 10 lórí àléfà bàbá rẹ̀.
Masha Allah.
Lẹ́yìn ọdún 10 ohun tí nǹkan yẹn ọba ti yin gẹ tí ó dàrú, after ọdún 10 tá a bẹ̀rẹ̀ sí ka 11 tí kìíní yẹn wá ń ga sí, bàbá tó kú òun bẹ̀ lánàá lò ó dání.
Allahu akbar. Bàbá tàná ló dáa.
Òun lọ́dà.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Lẹ́yìn bàbá tàná dá ni.
Akramakumullah.
Ó wá rí ọmọ tó dáa fi kalẹ̀.
Masha Allah.
Ẹlòmíì lè dá níwọ̀nba, àmọ́ kò ní rọ́mọ tó dáa fi lẹ̀. Ọlọ́run a máa fi sàdánwò fẹ́ lòmíì.
Subhanallah.
Ọ̀tọ̀ ní ká ṣiṣẹ́ rí, ọ̀tọ̀ ní ká lọ àníyàn rí.
Allahu
Iṣẹ́ rí àtàníyàn rí wọn jọra wọn o, àmọ́ àníyàn rí ju iṣẹ́ rí lọ.
Masha Allah. Habibakumullah.
Kí n mọ̀ pé
Àníyàn rí ju iṣẹ́ rí lọ.
Bàbá Nakibul Ashrafi tàná wọ́n ṣiṣẹ́ rí kalẹ̀ fún àwọn ọmọ tí wọ́n jogún bá. Ó ti yé báwọn.
Na'am.
Àmọ́ wọ́n á fi àníyàn rí wọ́n yẹ bíúdi iṣẹ́ ọ̀hún.
Allahu akbar.
Òun ni wọ́n yẹrù.
Masha Allah.
Ó jẹ́ kí ìjogún ìjẹ́ khalifa lẹ́yìn wọn wọ́n wá já sí wípé inú ìkúnwọ́ Ọlọ́run ní wà.
Masha Allah.
Kí làníyàn náà tí wọ́n lò?
Na'am.
Maulana Nakibul Ashrafi tàná wọ́n fi àníyàn dáadáa àti ìdúró lẹ́yìn àfẹ́ ni wọ́n fi bá bàbá Mùdírù lò.
Rahimahullah. Masha Allah.
Láti gba Sheikh Ádámù ti kú, inú ẹni tí ṣáájú lánàá fún bàbá tàná,
Masha Allah.
tí wọ́n ṣáájú ogun fún bàbá Sheikh Adam ní bàbá Nakibul Ashrafi wà. Wájú ni wọ́n máa ń wà, àwọn èèwà láàrin.
Allahu
Inú àwọn tí kọ́ dúró wípé ọ̀fà tí wọ́n bá ta àfa àwa ni kọ́ bá.
Allahu akbar.
Bàbá tàná tó wá kú tán, ṣé Ádámù kú tán, bàbá Nakibul Ashrafi ò tún wá wípé tọ́ ńgbà àfa mi ti kú tán, jẹ́mi náà ó lè dá dúró dáwùlà tèmi. Tí bàbá Nakibul Ashrafi fi lo ayé tán, wọn ò dá dáwùlà lò, wọ́n lo dáwùlà àwọn lẹ́yìn bàbá Lágége náà ni.
Allahu akbar. Tó lẹ́yìn àfa.
Nakibu bàbá tàná ọ̀dá dúró títí tí wọ́n fi lò ó tán, wọ́n sì lò ó lẹ́yìn àfa àwọn náà ni. Wọ́n kú lérí ẹ̀mí bọ́ lọ́rùn wọn Lérí wípé wọ́n dúró ti ṣe àfa wọn. Ojú ogun bàbá Nakibu Ashrafi tànáwà, ojú ogun wọn wà pé nǹkan kan ò ní sọmọ àfa mi. Ojú ogun ọ̀hún náà ni wọ́n ti jù àsíálẹ̀.
Allahu akbar. Rahimahullah.
Rahimahullah.
Àmín.
Rahmatan wasi'a. Wọ́n wá jù ú lẹ̀ tán, ọmọ wa gbé.
Wallahi.
Ọmọ wa gbé, ọmọ tí ọmọ tó yẹ kí bàbá tó bí eré pé ń jagun àfa rẹ̀ lọ́wọ́, ń fọ́lù àfa rẹ̀ pé nǹkan kan ò ní sàfà mi lójú lẹ̀. Báwo ni pé ń tó kù náà ẹ̀kọ́ ọmọ ọ̀sá ni Pé ń tó ṣe bàbá ọ̀tún gbọ́dọ̀ ṣe ọmọ.
Tọ́pọ̀ bàbá mi.
Ọmọ náà wá dúró wípé ọba yẹ pé ń tó ṣe bàbá mi nu, ebi ó gbé e dẹ́ni tó jùlẹ̀, àsíá tí bàbá mi jùlẹ̀ ni èmi ọmọ rẹ̀ má àkìláti sì ní.
La ilaha illallah.
Ọgbọ́ má àkìláti sì ní.
Bí mo ti wà lásìkò tí bàbá mi lọ yìí.
Ebi mo ti wà yìí, mo náwó gbé àsíá tí bàbá mi gbé lọ́wọ́ tó jùlẹ̀.
Masha Allah.
Èmi náà wá fi ẹ̀mí mi lẹ̀ fún Sheikh Adam, mo sì filẹ̀ fún bàbá Mudirul Markaz. Lónìí wájú ni Mọ̀lánà Nakibul Ashrafi wà ní gbogbo tí ń jẹ́ lè sàláàtì látòkè àtẹ̀bú àti gbogbo ẹ̀ nípa kí a fi ẹ̀mí ẹni kalẹ̀ fún Sheikh Adam.
Masha Allah.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kanu.
Hayyakumullah.
Mọ̀lánà Nakibul Ashrafi tàná sáàfù lé àfàǹdá, wọ́n sáàfù sẹ́ bàbá tó bí wọn lérí iṣẹ́ ọ̀hún náà ní títà tún dé. Nǹkan méjì tí wọ́n ń sáàfù ńgbà náà nù.
Allahu akbar.
Nakibul Ashrafi tún dìde wípé bí n ti ń sáàfù ti Sheikh Adam tí bàbá mi sáàfù, ètò máa sáàfù ti ilé àfàǹdá náà tó jẹ́ ti àwọn àjìdádùn mi, èyí tí bàbá mi náà sáàfù ti lọ.
Wallahi.
Ó wá gbé méjèèjì lọ́wọ́. Ogun méjèèjì ni wọ́n ń jà, bí ti ń jagun ti bàbá Lágége ní sì ń jagun ti ilé àfàǹdá.
Masha Allah. Akramakumul karim.
Ọlọ́run wá gbé Nàkíbù ni wọ́n ń sọ pé ni wọ́n ń fi hàn Nàkíbù tò ní wípé n tó ń ṣe òun dùn mọ́ mi.
Masha Allah.
Baghdad tí náà Mọ̀lánà Nakibul Ashrafi wá ń lọ, tí wọ́n ń kó àwọn èèyàn lọ bíi 10 bíi 20 nísìnyí.
Na'am.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn tàná gbìyànjú rẹ̀ láwọn tó bí wọn, wọ́n gbìyànjú ẹ̀, àmọ́ lọ́wọ́ ọ̀yọ̀ǹda.
Allahu akbar.
Òun lọ́yọ̀ǹda fọmọ yìí.
Naam lọ́lá lọ́tún.
Nàkíbù wa ní ààyè ní Baghdad nílùú Sheikh Abdulkadir gan. Ọba tí wàá débẹ̀, wọn wà wẹ́kọ̀ ọmọ rẹ̀. Nàkíbù láyè tiẹ̀ tí wọ́n ń fi kalẹ̀ fún lọ́hùn, ó sì nípa tiẹ̀ tí ń kó ní Baghdad lọ́hùn.
Masha Allah.
Tọ́lọ́hùn wa ń dáhùn àbí ọ̀dáhùn báyìí?
Ń dáhùn bàbá.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Ń dáhùn.
Bọ́lọ̀ ń ti wá ṣe fún Nakibul Ashrafi yìí, àwọn náà tún wá ń ṣiṣẹ́ kalẹ̀, ó ti wá parí iṣẹ́ kalẹ̀ fọ́mọ.
Allahu akbar.
Ọgbọ́.
Hayyakumullah.
Òun Nàkíbù fi ń wí pé mo ti ja gbogbo ogun, ṣẹ́ ogun gẹ̀kan kù fọ́mọ ẹ̀yìn ní wípé tí n bá lọ tán, kò sí pé àwọn ọmọ tèmi ò tún jagun mọ́, káwọn ọmọ kọ́ máa yọ̀ lọ́lọ́kù.
Masha Allah.
Nàkíbù lọ́ máa ń tọ́jà lógun.
Wallahi.
Kọ́rọ̀ ni ó tó jáde.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí Nàkíbù bá ń já sí wípé àwọn kan bá wípé àṣejù Nàkíbù pọ̀, àṣejù Nàkíbù pọ̀, àwọn tí ọba alápèjù Nàkíbù pọ̀ nínú kọjá sí wípé torí wípé nǹkan kan fẹ́ ta lé lè Sheikh Adam tí Nàkíbù dìfẹ́ǹdì ẹ̀, àbí nǹkan kan fẹ́ ta lé ilé àfàǹdá, àbí ìjọba àfàǹdá tán gbé kalẹ̀ ṣe Kàdíríyà yìí, nǹkan kan fẹ́ ta lé tí Nàkíbù wá ní nǹkan kan ò ní ta lé tí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀, òun la yóò fi wípé wàhálà Nàkíbù pọ̀. Ọmọ àlè lọmọ tí àwọn bàbá rẹ̀ gbéṣẹ́ kalẹ̀, tí wọ́n á fẹ́ bíṣẹ́ àwọn bàbá rẹ̀ wó, tọ́ wá dákẹ́, tọ́ wá ní ẹ̀fín wọn lẹ́yìn fẹ́ràn wàhálà, eléré ibú ọmọ nù.
La ilaha illallah.
Àbí ìfẹ́ wọn pa mí, ọ fẹ́ràn wàhálà kọ, ọ̀dàlẹ̀ àwọn tó bí ọ ní Nàkíbù, ọ̀dàlẹ̀ àwọn tó bí.
Wallahi lazim.
Ẹ́
Wallahi lazim.
Ìfẹ́ wàhálà, ọ fẹ́ wàhálà bò, àwọn tó gbéṣẹ́ kalẹ̀ wàhálà, wọn gbéṣẹ́ kalẹ̀ wàhálà ni wọ́n ó fi hóde ẹ. Kí mùdírù gàba mùdírù wàhálà wọn ọ̀fẹ́ wàhálà tí márkàsì òde bí ó dé yìí, kí Nàkíbù wà lóun ọ̀fẹ́ wàhálà, iṣẹ́ bàbá wọn ò ní débi ó dé hùn. Mélòó èèyàn ló fẹ́ kí Mọ̀lánà Nakibul Ashrafi orí bẹ̀ òun ṣe mọ́ tí ń ṣe yìí?
Wallahi.
Tó nǹkan.
Èèyàn wọn ò tó nǹkan, àfojúfẹ́ni lọ́pọ̀, má fi ọkàn fẹ́ni. Ẹ̀ ń gbọ́ Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ tó ìjà sí wípé bó ti rí nù ni.
Akramakumullah.
Àwa ń fọ́lọ́ Nakibul Ashraf bá a ti fọ́lọ́ àwọn tó bí wa lánàá.
Púpọ̀. Hayyakumullah.
À ń tẹ̀lé lé àfàǹdá bá a ti tẹ̀lé wọn lánàá.
Lódìdí.
A sì ń tẹ̀lé bàbá Nakibul Ashrafi tàná, a tún tẹ̀lé tòní bá a ti ń tẹ̀lé wọn. À ń sọ ọ́ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹnu àti gbogbo ara wa.
Táwọn náà sì mọ̀ bẹ́ẹ̀.
Táwọn náà sì mọ̀ bẹ́ẹ̀.
Hayyakumullah.
Ọba wa rí bẹ́ẹ̀ kí Mọ̀lánà Nakibul Ashrafi ọmọ wípé ìkún Ọlọ́run ní ń bẹ pẹ̀lú àwọn lórí.
Hayyakumullah.
Ọ̀rọ̀ àfàǹdá sàláàtì, báwo ni ogún bàbá bàbá mi táwọn èèyàn fẹ́ dọ́là rẹ̀ rú, Àfàǹdá ṣe wàhálà Kàdíríyà gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, rìásà Kàdíríyà àti kìyàdà rẹ̀ tó jẹ́ pé ọwọ́ àfàǹdá lọ́wọ́ àlànà tí òṣó ń tọ̀ ń gbà tá àfàǹdá ń bẹ, wọ́n wí pé ńgbà náà àfàǹdá di Kwara mú mọ́múlẹ̀ Yorùbá lọ́wọ́, kò sẹ́ni ó tó bẹ̀ nígbà tá àfàǹdá ń bẹ, kí ni ó fi kún?
Hayyakumullah.
Ẹni tí wọ́n ń wí pé rìásà kìyàdà Kàdíríyà, ìjẹ́ olórí Kàdíríyà àbí kìláfà rẹ̀, bí àlífà Kàdíríyà ẹnu Kwara ni àlífà Kwara, àlífà míì tún ń bẹ nílẹ̀ Yorùbá yàtọ̀ fún àlífà Kwara. Ẹni ó sọ bẹ́ẹ̀ a kó sí lẹ́nu. Nta fi kó sí lẹ́nu ni wípé kò bá ìtàn àbí kọjá pé ńgbà táwọn tó bí ó fi kú wọn ò sọ̀tàn fún ọ̀dà kí bàbá ọmọ sọ̀tàn fọ́mọ.
La ilaha
Ẹ̀sìn lẹ́ni tí ò bá máa ná.
Ẹni tí ó bá mà náà ò lè mọ̀ ní.
Bẹ́ẹ̀ ti sọ́nù sà.
Ẹni tí ó bá sì mọ̀ ní ọ̀la ò níye.
Akramakumul karim.
Ẹni ọba ní bàbá Àǹdásàláàtì ẹnu Kwara, ẹnu Kwara nìkan náà lọ́mọ, kò délẹ̀ Yorùbá, ẹ sọ fóńtọ̀ wípé a kò sí lẹ́nu.
Kò sí ọ lẹ́nu.
Ẹ wá sọ fóńtọ̀ wípé kò bá ìtàn àbí kọ́ yẹ pé káwọn tó bí ó tó kú wọn ò rántí sọ̀tàn fún ni.
Akramakumullah.
Nítorí fi dáa kí bàbá ọmọ sọ̀tàn fọ́mọ nù ni.
Masha Allah.
Ebi àfa Àǹdásàláàtì kú òyìn àyín náà ni.
Akramakumullah.
Ebi wọn gbà wọn ni mo fẹ́ na Kàdíríyà káàkiri. Bàbá ń dá na Kàdíríyà káàkiri, a wípé kò sí àwọn Kàdíríyà kọ̀ọ̀kan ní kàràkàrà bòmí kínkìnkín. Èwo lọ́wọ́, èwo ni Ọlọ́run gba ahọ́n rẹ̀, èwo lọ́lọ́run ní ọ̀nà sí jákòtò àfàǹdà. Àfàǹdà ló gbé Kàdíríyà lọ́nà jáde síta fún gbogbo ayé táyé fi rí tí wọ́n yẹ tẹ́wọ́ gbà.
Lè dọ̀bẹ̀ fáwa lónìí.
Òun lè dọ̀bẹ̀ fún wa lónìí. So kìyàdà yẹn méjì ni wọ́n fẹ́ gbá wọlé nílọrin. Wọ́n fẹ́ gbá kìyàdà Kàdíríyà wọlé, wọ́n sì fẹ́ gbá kìyàdà mímọ́ ti Ṣéka Ádámà náà wọlé. Wọ́n fẹ́ yọwọ́ ṣé Ádámà kún lẹ̀ Yorùbá, wọ́n fẹ́ yọwọ́ Kàdíríyà tàfàǹdà kún lẹ̀ Yorùbá. Ọ̀gbọ́ bí baba Alágége tòní bá wá ń wí pé ẹ lè yọwọ́ Ṣéka Ádámà kúrò níbi ìmọ̀ ọ̀làjú tòde òní, òun là kọ́kọ́ ẹ̀, ẹnìkan ò sì lè yọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà kíbu náà máa wí pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lè yọwọ́ àfàǹdà náà kúrò níbi Kàdíríyà lẹ̀ Yorùbá lónìí.
Allah.
Òun náà máa dìfẹ́ǹdì ilé àfàǹdà, yóò sì máa dìfẹ́ǹdì ilé Ṣéka Ádámù pọ̀.
Ilé àfàǹdá. Akramakumullah. Masha Allah.
Bí kinní òun ti bó ti lọ́nu ni.
Lọ́nu.
Ok.
Hayyakumullah.
Bírò àwọn nǹkan báyìí bá wá wá tọ́ wá dàbí iṣẹ́ máa kí páàtì ti Nàkíbù nu wípé Nàkíbù kú ọmọ ọkọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó kú báwọn bàbá tó bí i tí í ṣe, ó kú àyè sọmọ àlè, ó kú ìjọ bàbá tó bí wọn.
Ọlọ́jà rí pé bàbá.
Tọ́ba wá rí bẹ́ẹ̀, tọ́ba wá já sí wípé irú nǹkan yìí ó ti wá di wípé àwọn èèyàn ti wá lọ́ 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 látara àwọn èèyàn, ó fi wá di nǹkan tí inú ilé ó fi tún máa wá kọjú síra wọn. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ṣé máa pa àti yanjú èyí hùn, ó wá di pé àwọn èèyàn tún wá ń lọ lọ lọ, inú àwọn èèyàn máa wá dùn wípé ẹ̀hẹ́n àwọn olórí náà á wá gẹ́ẹ̀tì wọn báyìí.
Àwọn inú ilé gan.
Wọ́n bá wá jẹ́ pé báwọn ni èyí tí wọ́n fi wá ní gẹ́ẹ̀tì wa ni ká sọ pé àfùwà ya fadilata Nakib.
Bàbá wa Nàkí, ẹ fọwọ́wọ́nú.
Ẹ dákun.
Ẹ dákun.
Afuwan ya fadilata Nakib.
Ẹ fi èdèkùn, ẹ fi dé gbogbo ara.
Afuwan ya fadilata Nakib.
Ẹ dákun, ẹ bá wa ṣàmójúkú o.
Ẹ dákun torí Ọlọ́run, kí gbogbo ẹ̀ kọ́lọ́run ó yanjú gbogbo ẹ̀, kó yanjú léyà yín, káwọn ará òkèèrè ọmọ wa kó wa lẹ́rú.
Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Torí pọ́ mọ ẹ̀yìn wa ni wọ́n ṣe.
Ní gbogbo wọn.
Àmọ́ tí báwọn tó ní, àwọn tó ní dáúlà tí wọ́n níjọba, tí wọ́n bá gbọ́ra wọn yé, àwọn tí ò mọ̀ ń pa àjọba, àwọn wọn wà lè gbẹ̀yìn gba ìjọba lọ́wọ́ wọn.
Allahu akbar.
Wọn àwọ̀ patrol.
Akramakumullah.
Kọ́lọ́run mọ́sàájá kọjá gbọ́ra wa yé.
Àmín.
Kọjá gbọ́ra wa yé.
Àmín.
Kó sì mú wa ní sùúrù, kó sì mú àwọn àgbàlagbà kó fún wa ní ọ̀rọ̀ náà sọ láti rí ọ̀rọ̀ náà parí, kí òní ó dàbí tàná padà, torí báyìí kọ́ lànà rí, kó ní ó dàbí ti tàná padà.
Àná padà.
Ọlọ́run mọ́sà bá wa san wa Nakibul Ashrafi lẹ́sàn.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah wala sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí pé bàbá Nakibul Ashrafi mọ́ dájú kọ Gẹ́gẹ́ bí ààyè bàbá tó bí wọn lọ́jẹ́ ń dájú ẹ̀kọ́ wọn.
Bẹ́ẹ̀ni. Hayyakumullah.
Bílẹ̀ àfàǹdá bá rí báyìí lónìí, tó di pé gbogbo ilé àfàǹdá àtọ́mẹ́kẹ́ ti ló ń wà sí, gbogbo ọmọ ilé àfàǹdá wọn kéwù sí Ádámà, wọn á kéwù sí Ádámà tá kò sí nǹkan fi ń ṣe, wọn fi ń ṣe tàṣọ́wú fún wọn, sì fi ń ṣe wáàsí.
Masha Allah.
Àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n sì fi ń ṣe ìbádà. Tó bá wá rí bẹ́ẹ̀ ní náhíyà ti wáàsí ṣíṣe, bàbá wa Nakibul Ashrafi tàná tó bí Nàkíbù tòní, àwọn ni wọ́n jogún wáàsí lọ́dọ̀ àfàǹdá.
Na'am.
Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Páàtì wáàsí Lára àfàǹdá, bàbá wa Nakibul Ashrafi lọ bọ́ sí lọ́wọ́.
Lára àfáǹdá.
Bàbá wa Khalifa Sugaba àti bàbá wa Khalifa Tana Asadul Usud, àwọn àní tí wọ́n ń já sáájú wọn, àwọn náà wọ́n fa àwọn wípé ọyá nàró wá sí táwọn bàbá wa ṣe abọ́ aṣọ wá sí àfàǹdá fún wọn.
Naam. Masha Allah.
Wọ́n bọ̀ sí Nàkíbù tàná lọ́rùn.
Allahu Akbar.
Ní Nàkíbù fi wá dìde, wọ́n wá nàró wá sí ilé àfàǹdá wá sí òun ni ò dúró ń bẹ̀ mọ́ lónìí.
Masha Allah.
Àpáàtì èyí wọn náà tó.
Ó tó bẹ́ẹ̀.
Pé kí ló mú wá sí àfàǹdá tí wọ́n ṣe tí ò fi parẹ́ lónìí, tí ò fi dúró lónìí? Bàbá Nàkíbù Làṣọ́ráfì ni.
Rahimahullah.
Ọ̀gbọ́ Pẹ̀lú ìkúnwọ́ àwọn aṣáájú wọn wípé wọ́n ni wọ́n máa ṣe.
Àgbọ́yé bàbá. Masha
Látara wọn Nàkíbù Làṣọ́ráfì ni gbogbo ilé àfàǹdá fi wá di wípé kọ́dà ọmọ ọwọ́ tó bá ti lahùn níṣẹ́ wá sí ní ọmọ sí.
Bẹ́ẹ̀.
Páàtì tí bàbá yín kú òun nù ní ẹ̀rí pé páàtì tó dáa tó púpọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Afwan ìyá fadilatan Nakib.
Ẹ ṣe sùúrù bàbá.
Ọlọ́run ó jẹ́ àríyìn pé ilé àfàǹdá ò ní bàjẹ́.
Àmín.
Gbogbo ẹ̀ka ẹ̀ka ilé àfàǹdá ọ̀pọ̀ ẹ pé tápà ni wọ́n, gbódòfù, gbárífù, kútìjìfù, sọtàfù, yèrè mọ̀lẹ́fù, yèrèfù, gbogbo ẹ̀, gbogbo wọn nǹkan kan náà ni wọn.
Wankófù.
Ọlọ́run ò ní jẹ́ gbogbo ẹ̀ ó bàjẹ́.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah.
Allahu alaihi wasallam.
Èyí òun náà jẹ́ ẹyọ kan báwọn.